Ah, òǹgbẹ ń gbẹ mí, ṣùgbọ́n kò sí omi tí mo fẹ́ mu. Bó tiẹ̀ jẹ́ wípé mo ní ife yìí lọ́wọ́, síbẹ̀ ẹ̀rí kò sí omi nínú rẹ̀. Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run lórúkọ Jésù. Mo kí wa káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Fún àwa tí a ní àǹfààní láti wo fọ́nrán fídíò, ẹ rí kọ́ọ̀pù lọ́wọ́ mi. So mo lò ó kí òye ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí kó lè bá yé wa. Àwa tó bá sì jẹ́ pé ọ́díò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni àwa ń gbọ́. Yo, mo mú ife kan lọ́wọ́, òǹgbẹ ń gbẹ mí, mo fẹ́ mu omi, ṣùgbọ́n ó ṣeni láàánú pé omi ò sí nínú kọ́ọ̀pù tí ó wà lọ́wọ́ mi. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí a ó gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ fún tòní, òun náà ni mo pè ní kólòbó òróró òfìfo, àpò ìyẹ̀fun òfìfo, kọ́ọ̀pù òfìfo lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ tún gbọ́, kólòbó òróró òfìfo, àpò ìyẹ̀fun òfìfo, kọ́ọ̀pù òfìfo lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìgbé ayé tí ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ń gbé lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ ìrè, òǹgbẹ ń gbé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n fẹ́ mu omi, wọ́n ní ife tí a mọ̀ sí kọ́ọ̀pù lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní omi tí wọ́n fẹ́ mu. Fún ọ̀pọ̀ àwa ọmọ Ọlọ́run tí à ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí láti bí ọdún bíi 3 tí a ti ń bá wa bọ̀, ẹ rí i pé ẹ̀kọ́ kan wà tí a pè ní kọ́ọ̀pù òfìfo lọ́wọ́ olùṣọ́ àgùntàn, kọ́ọ̀pù òfìfo lọ́wọ́ pásítọ̀. Àtúngbéyẹ̀wò ẹ̀kọ́ ìlẹ́kùnrẹ́rẹ́ òní mo mú wá sí etígbọ̀ wa lónìí. Wòlíì Èlíjà òun ni ó gbàdúrà fún obìnrin opó kan, ẹni tó bá ẹni wòlíì tó bá pàdé. Lẹ́yìn ìgbà tí obìnrin ran wòlíì Èlíjà lọ́wọ́, tó fún un ní ohun tí ara rẹ̀ ń fẹ́, tó fún un ní mímu, tó fún un ní jíjẹ, wòlíì Èlíjà wá gbàdúrà báyìí fún un pé kólòbó òróró rẹ ò ní gbẹ, bẹ́ẹ̀ ni àpò ìyẹ̀fun rẹ kò ní ṣòfò. Ẹ̀kọ́ kíkà wa fún ẹ̀kọ́ tòní láàrínú ìwé Ọba Ìkíní orí 17 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 16, First King 17:1 to 16. Bákan náà la ó tún fi ẹsẹ̀ kan yà sínú ìwé Jòhánù orí 21 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 17. Àwọn ẹ̀kọ́ kíkà ìgùn àní kà á, ṣùgbọ́n nígbà tí a bá ń wọnú ẹ̀kọ́ yìí, a máa mú àwọn àpẹẹrẹ tí a fẹ́ lò wọ́n fún, a máa mú jáde fún wa. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ǹjẹ́ ẹ ṣe àkíyèsí kólòbó, àpò àti ife eléyìí tí ó wà ní ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run yín? Gbogbo àwọn ọmọ ìjọ, ẹ jẹ́ á súnmọ́ bíi ẹ̀kọ́ tòní, àwa gan-an òní ó ń kọ́ ọ sí o. Gbogbo àwa tí Ọlọ́run kó sábẹ́ iṣẹ́ ìránṣẹ́ kan, gbogbo àwa tí a mọ olùṣọ́ àgùntàn wa, tí olùṣọ́ àgùntàn wa tó sì mọ̀ wá, àwa la ní ẹ̀kọ́ tòní. Ohun kan wà tí a gbọ́dọ̀ ṣe. Ẹ̀kọ́ yìí ni Ọlọ́run rán sí gbogbo wa láti lè bójútó ìgbáyégbádùn àwọn ìránṣẹ́ Ọlọ́run wa o. Mo wí pé gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ǹjẹ́ ẹ ṣàkíyèsí àwọn kólòbó òróró, àpò ìyẹ̀fun àti ife tí ń bẹ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run yín? Ó ṣeé ṣe nínú ìwòye yín kẹ́ mọ̀ wípé àpò tí dádì gbé lọ́wọ́ ìtóbi o, nǹkan kan ni ó wà nù rẹ̀ o.
Èrò ọkàn yín sì lè jẹ́ mọ̀ wípé, ah, bóyá owó ni daddy kó sínú àpò, ó lè má jẹ́ owó. Bóyá oúnjẹ ni daddy kó sínú rẹ̀, ó lè má jẹ oúnjẹ. Kì í ṣe gbogbo àpò tá a gbé dání ní nǹkan tó ń wúlò fún nílé wà ń bẹ́ẹ̀. Mo wí pé ǹjẹ́ àpò tàbí ife cup tàbí ìgò òróró tí ń bẹ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, ṣé ẹ̀ ń kíyèsí? Àwọn èròjà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyẹn kólòbó òróró, àpò ìyẹ̀fun àti ife tí àwọn olóyìnbó ń pè ní kọ́ọ̀pù, eléyìí tí ó jẹ́ kò ṣeé mọ́ni, kò ṣeé mọ́ni ní fún gbogbo èèyàn. Gbogbo wa la nílò rẹ̀, kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan. Praise the Lord. So gbogbo apáta la nílò àwọn èròjà yẹn: kólòbó òróró, àpò ìyẹ̀fun àti ife. Gbogbo ènìyàn ni wọ́n nílò rẹ̀. Ẹ wá gbọ́ mi o. Mo wá ní lónìí, nínú ọ̀pọ̀ àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run ni a ti rí àkúnwọ́sílẹ̀ òróró nínú kólòbó wa. Gbogbo àwa tí a jẹ́ members, tí a jẹ́ ọmọ ìjọ lónìí, òun ni Ọlọ́run ti ṣàánú fún, tó jẹ́ wípé ìgbà tí a dé inú kólòbó, ibi tí òróró wa wà, ń ṣe ni ó kún. Ó túmọ̀ sí pé a ní ànító àti àníṣẹ́kù, àwọn tó lè mú káyé ó dẹ̀ wá lọ́rùn, àwọn tó lè mú káwa náà gbégbé ayé gbẹdẹmukẹ. Ìgbà tí a dé inú àpò ìyẹ̀fun wa, ohun tó ń kún dẹ́nu, kódà ohun tó ń sẹ́lẹ̀. Pábánbárì nínú ife omi wa, nínú ife omi wa, kọ́ọ̀pù wa, ńṣe ni a rí òbítíbitì omi níbẹ̀. Nígbà tí ó wá jẹ́ wípé ọ̀pọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run wa ni kò sí nǹkan kan nínú kólòbó òróró, àpò ìyẹ̀fun àti ife wọn. Níbi tí ẹ̀kọ́ tòní tó ti kàn wá rèé o, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Hallelujah. Níbi tí ó ti kàn wá rèé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Kó tó di pàwọnú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Ní àkókò kan nínú ìgbé ayé wòlíì Èlíjà, bí ìfàmì òróró yàn wòlíì yìí ti lágbára tó, àwọn àkókò kan wà nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà tí ò sí nǹkan kan nínú kólòbó òróró rẹ̀, tí ò sí nǹkan kan nínú àpò ìyẹ̀fun rẹ̀, tí ò sí nǹkan kan nínú ife ọwọ́ rẹ̀. Àkókò ọ̀dà gbáà ló jẹ́ fún wòlíì Èlíjà. Tí a bá wo inú ìwé Ọba Ìkíní orí 17, ẹ lọ kà láti ẹsẹ̀ 1 sí 7. Ibẹ̀ láti rí bí wòlíì Èlíjà bó ti kéde ìdádúró òjò nílẹ̀ Ísírẹ́lì, èyí tí ó mú kí ìyàn oúnjẹ àti omi kó bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè náà. Ẹ̀yin ará, àìsí oúnjẹ nínú ìlú yìí ó fọwọ́ ba wòlíì Ọlọ́run yìí. Nípa máa ń pa lówe wípé wòlíì tó bá níyàn ó mú ọmọ tiẹ̀ náà ò ní jẹ Bíbélì. Hallelujah. Ó ti rí gẹ́lẹ́nu. Wòlíì tó kéde ìyàn, òun náà ní ìrírí ọ̀dá, torí pé òjò kọ́, òjò ọ̀rọ̀, kò sí oúnjẹ nílùú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn orísun odò wọ́n gbẹ. So torí pé àìsí oúnjẹ nílùú yìí ló jẹ́ kí Ọlọ́run ó darí wòlíì yìí sí odò Kérítì tí ó ń bẹ ní agbègbè ibi tí odò Jọ́dánì wà. Níbẹ̀ sì ni Ọlọ́run ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò láti bọ́ wòlíì Èlíjà. Àwọn ẹyẹ ìwò yìí, àwọn ni wọ́n fi òróró kún inú kólòbó wòlíì yìí, tí wọ́n fi ìyẹ̀fun kún inú àpò ìyẹ̀fun. Wọ́n mú ẹran díndín wá fún Èlíjà láti jẹ àti àkàrà tí a fi ìyẹ̀fun tí a fi dín. Ẹ rí wípé Ọlọ́run wa yìí, ó jẹ́ Ọlọ́run tó ní agbára. Níbi tí àwọn èèyàn ti ń lálà sí àìsí oúnjẹ, Ọlọ́run fi àwọn ìṣúra kan tí ó pamọ́ tí ò fi ẹnikẹ́ni a lè. Tí a bá ń kó ẹ̀kọ́ yẹn látòní dọ̀la, kò lè yé wa wípé bó ni Ọlọ́run ti ṣe. Ìkòkòwò ó ní àwọn ẹyẹ ìní tí wọ́n fi lè dáná? Níbo ni wọ́n ti ra ìyẹ̀fun fúláwà?
Tí wọ́n fi ṣe búrẹ́dì fún wòlíì Èlíjà? Níbo ni wọ́n ti rí ẹran? Bó ni wọ́n ṣe dín? Hey, àdìtú Ọlọ́run Olódùmarè. Àwọn ohun tí ò yé wa ní ìsìn, nígbà bá di ìgbó ṣe, ó ṣeé ṣe kò yé wa. Àwọn ẹyẹ yìí, àwọn ẹyẹ ìwò yìí ni Ọlọ́run lò. Mo wí pé àwọn àkókò kan ń bẹ nínú ìgbé ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run wa. Ó lè jẹ́ bí àpòstù, wòlíì, olùṣọ́ àgùntàn, ajínrere, olùkọ́ni, àwọn tí Ọlọ́run fi ṣe adarí nínú ìjọ wa. Àwọn àkókò kan wà nínú ìgbé ayé wọn tí máa ń nira, tí máa ń nira, tó jẹ́ wípé àpò ìṣúra wọn yóò ṣòfò. Àkókò yìí ni Ọlọ́run ń retí lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tá a ní nínú iṣẹ́ ìránṣẹ́ wọn láti ràn wọ́n lọ́wọ́. Ní ìgbà kejì, ńṣe ni odò Kẹ́rìtì gbẹ nítorí ọ̀dá òjò. Odò yẹn náà gbẹ tí kò sì rí, tí wòlíì Èlíjà ò sì rí omi mu mọ́ lẹ́yìn oúnjẹ. Bí àwọn ẹyẹ ìwò bá ti gbé oúnjẹ wá inú odò Kẹ́rìtì yìí, wòlíì rí omi mu, ṣùgbọ́n odò yẹn ti gbẹ, odò yẹn ti gbẹ. So bí àwọn ẹyẹ ìwò bá tiẹ̀ gbé oúnjẹ wá, kò sí omi tí wòlíì yìí fẹ́ mu. Ìdí rèé tí Olúwa fi darí wòlíì Èlíjà sí ọ̀dọ̀ obìnrin opó kan tí à ń pè ní obìnrin opó Sáréfátì nínú ìwé Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 8 sí 9. Ẹ jẹ́ ká kà á. First Kings 17:8-9. Ó wí pé ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, dìde lọ sí Sáréfátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Ìránṣẹ́ Ọlọ́run tí ó wà ní abẹ́ ìpè òtítọ́, tí ó wà nínú ìdojúkọ àìní, àwọn tí Ọlọ́run rán ni òjíṣẹ́. Hallelujah. Àwọn tí Ọlọ́run rán, àwọn ni òjíṣẹ́. Béèyàn bá wà tí èèyàn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní orí ìjọ tó ń lálàsé níbi tí àwọn ọmọ ìjọ ti ní, àfi kírú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kó tún àdúrà gbà. Ẹ̀yin aránú Olúwa, ẹ gbọ́ o. Mo wí pé obìnrin opó tí Ọlọ́run rán wòlíì Èlíjà sí yìí ni ó fi òróró sínú kólòbó, tí ó sì fi ìyẹ̀fun sínú àpò àti omi sínú ife wòlíì Èlíjà. Obìnrin ló mú kí ara ó tù ú gẹ́gẹ́ bí ọmọ àjọ. Ipa wo ló ń kó nínú ìgbé ayé ìránṣẹ́ Ọlọ́run rẹ? Ṣé ò mú ara tu ìránṣẹ́ Ọlọ́run rẹ ni, àbí adéfaranini ní orúkọ rẹ? Àwọn kan bẹ́nu ìjọ lónìí, kò sí ní tá a máa pè wọ́n ju adéfaranini lọ. Ẹ̀yọ́ àwọn tó jẹ́ wípé wọn ò lè náwó sí ìránṣẹ́ Ọlọ́run wọn. Wọ́n ní o, mi ò sọ ń pa àwọn tí ò ní, mi ò sọ ń pa àwọn tí, mi ò sọ̀rọ̀ ń pa àwọn ọmọ ìjọ tó jẹ́ wípé àwọn gan wojú Ọlọ́run ni. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ní nínú ìjọ lónìí, ṣùgbọ́n àti fi sílẹ̀ ó jẹ́ ìṣòro ńlá fún wọn. Síbẹ̀ wọn ò fi fún ìránṣẹ́ Ọlọ́run, wọ́n tó ń fi ara ní ìránṣẹ́ Ọlọ́run wọn. Praise the Lord. Bọ́ ọ bá jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìjọ tí Ọlọ́run fi sí lọ́wọ́, tó o kọ̀ láti ran ìránṣẹ́ Ọlọ́run eléyìí tó ń sọ ẹ̀sọ́ lé ọ lórí, tó o kọ̀ láti ran irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́, ọ jẹ̀bi. Ìdí ni wípé a fi rán ọ ni láti ṣe é. Ìbùkún tí Ọlọ́run bùkún fún ọ yìí, Ọlọ́run bùkún fún ọ láti lè nawọ́ sí àwọn aláìní, kì í ṣe sí ìránṣẹ́ Ọlọ́run nìkan, sí àwọn aláìní. Ṣùgbọ́n bí orí ọ̀fẹ́ ọ̀pọ̀ yanturu ṣe wà ní ayé rẹ tó ọkọ̀ láti fi fún àwọn aláìní, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, fún àwọn opó tó há ọwọ́ rẹ̀, hey, àkókò kan ń bọ̀ tí Ọlọ́run ó bi ọ́ léèrè. Àwọn ènìyàn bíi Nábálì nínú ìjọ tí wọ́n wà, àfi kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ó máa gbàdúrà. Ẹ̀yọ́ kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ó máa gbàdúrà. Olúwa, ẹni tó rán sí mi tí ò jíṣẹ́ Ọlọ́run, bá ń pààrọ̀ wọn. Praise the Lord. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà lónìí, nígbà tí Ọlọ́run fẹ́ gbé dídára rẹ̀ dénú ayé wọn, nígbà tí àwọn ọmọ ìjọ kọ̀ tí wọ́n ràn wọ́n lọ́wọ́, ará àta lọ́lọ́run gbé wá, ará àta ni Ọlọ́run gbé wá. Bẹ́ẹ̀ ni tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹ tí wọ́n ṣe.
Mo wí pé àwọn ènìyàn bíi Nábálì nínú ìjọ tí wọ́n wà. Tá a bá ka ìwé Sámúẹ́lì kìíní orí 35, á rí ìgbé ayé ọkùnrin kan tí à ń pè ní Nábálì, ọkọ Abigaili. Ẹ gbọ́ o, ìránṣẹ́ Ọlọ́run tí irú àwọn ènìyàn bíi Nábálì bá pọ̀ sí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ojú irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yóò rí tó. Tó bá jẹ́ pé ó ní ọmọ ìjọ 10, 8 ó wá ya oníwà bíi ti Nábálì, wàhálà ni o, torí wípé ọwọ́ wọn ó dì pa ni. Irú wọn ṣe fún sí Olúwa o, irú wọn ṣe fún sí Olúwa. Ọ̀dà táwa ní Nábálì o. Ahun ni Nábálì, ahun ni, òróró àti aláìláàánú ènìyàn ni. Bí Dáfídì àti àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe ṣe dáadáa sí ọkùnrin yìí tó, ẹ rí ẹ̀kọ́ tó wà nù ọ̀rọ̀ nípa ìgbé ayé Nábálì sí Dáfídì o. Bí Dáfídì ṣe ṣe dáadáa sí Nábálì tó àti àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ nígbà tí wọ́n wà ní agbègbè ibi tí iṣẹ́ ọkùnrin yìí wà, ń ṣe ni Nábálì ló kọ ìhà kò kàn mí sí Dáfídì nígbà tí Dáfídì béèrè ìrànlọ́wọ́ oúnjẹ lọ́wọ́ ẹ̀. Nígbà tí àwọn ìránṣẹ́ Dáfídì tí wọ́n wà níbi tí iṣẹ́ ọkùnrin yìí wà ní Kámẹ́lì, wọ́n ràn lọ́wọ́, wọ́n ran àwọn ọmọ iṣẹ́ rẹ̀ lọ́wọ́, wọn ò ṣe wọ́n ní jàǹbá. Ṣùgbọ́n ní àkókò ọ̀dá Dáfídì, Dáfídì ránṣẹ́ sí ọkùnrin yìí, ó béèrè fún oúnjẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò ṣe é, kò ṣe é. Brọ́dà mi, sísítà mi, ẹ wá. Dádì, mọ́mì, ẹ̀yin náà súnmọ́ bí. Bí ìránṣẹ́ Ọlọ́run yín ṣe ṣe tó lórí yín, bí ìránṣẹ́ Ọlọ́run yín ṣe ṣe tó lórí yín, ẹ máa dúró òkè àdúà tí ìránṣẹ́ Ọlọ́run yín gùn kọ́rọ̀ yín ó tó wá já sí ẹ̀rí àti ayọ̀ báyìí. Kí ló dé tẹ̀ràn tí dádì yẹ mọ́? Kí ló dé tẹ̀ràn tí dádì mọ́? Kí lẹ sọ? Ẹlẹ́mọ̀ ẹ mọ̀, ẹ̀yin náà kọ́, ìran tẹ́ ẹ ti wá ni, ìran tẹ́ ẹ ti wá lọ́fà. Ìran wo? Ìran Nábálì, aláìmoore, aláìmoore. Ìgbólẹ̀ pèrànṣẹ́ Ọlọ́run yẹn kàn, pàápàá jùlọ àwọn tí wọ́n rí orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ agbára ẹ̀mí mímọ́ gbà tó mú kí ilẹ̀kùn ṣí. Ìránṣẹ́ Ọlọ́run wọn gbàdúrà, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn wọn, ilẹ̀kùn yẹn ṣí báyìí, ìyanu ṣẹlẹ̀ ni. Àwọn míì ti lọ sókè òkun, wọ́n dọ̀hún tán, wọ́n ti gbàgbé àkàbà tí wọ́n gùn kọ́lọ́run ó tó ṣàánú wọn. Ìránṣẹ́ Ọlọ́run míì ní tó bí ọmọ ìjọ 4 sí 5 nílùú ọba, síbẹ̀ wọn ò rántí wọn mọ́, wọn ò rántí wọn mọ́, wọn rántí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ mọ́, wọ́n ti lò wọ́n pátì. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ súnmọ́ bí ẹ̀rí ọ̀pọ̀ àwọn tí Ọlọ́run lòye fún tẹ́ gbàdúrà fún, mélòó nínú wọn ló padà wá? Mélòó nínú wọn ló padà wá? Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́ lórí ọmọ ìjọ, ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́ lórí ọmọ ìjọ, àkàìmọye àwẹ̀ àti àdúrà pé kí ọ̀nà ọ̀la ọ̀nà là tán. Àwọn míì àti ẹ̀pàrọ̀ church wọn láwọn ò lọ church yẹn mọ́. Ìgbé ayé àwọn ti kọjá bẹ́ẹ̀, level àwọn ti yàtọ̀ sí káwọn máa lọ sí church tí wọn ò tí ì rẹ́. Bí wọn ò ṣe tí ì rẹ́ church yẹn nìyẹn o, tí ìránṣẹ́ Ọlọ́run yẹn fi ń gorí òkè gun pẹ̀tẹ́lẹ̀ wọ igbó aginjù àdúrà nítorí wọn. Ó dára fún wọn tán báyìí, iṣẹ́ dé sọ́wọ́ wọn tán, ìgbéga dé tán ni wọ́n rí i pé ìjọ yẹ ọ̀rẹ́ wà tó ibi tí àwọn lè lọ, torí pé wọ́n ti ní àwọn ọ̀rẹ́ ní ibi tó ga. Ká wá pé ọ̀rẹ́ mi kan wá pé mọ̀ sùn church, afẹ́bẹ́ẹ́ dé church yẹn, kan wá rí i pé inú ewu tú ní odidi èmi tí mo jọ́gà lè ṣe ń lọ. Ahun tí ò lè ṣe nǹkan sí church, inú ebútú tó lè tún ṣe, ara ìgànná ìjọ tí ò dáa tó lè rẹ́, ó mú kó pààrọ̀ church. Ọlọ́run ó bí ọ, Ọlọ́run ó bí ọ. Bí ìránṣẹ́ Ọlọ́run yẹ tí ó bá sọ ọ̀rọ̀ tó kàn panu mọ́, tó fi ń gbogbo sọ́wọ́ Ọlọ́run, àbọ̀ ń bọ̀, àbọ̀ ń bọ̀. Ẹ wọ, ẹjá lọ wo ìdánimọ̀ àwọn ọmọ ìjọ bíi Nábálì. Ṣùgbọ́n kó tó di wípé màá sọ èyí, ẹ gbọ́ o. Èmi tí Ọlọ́run fún ní àǹfààní láti wò yìí, èmi yìí ṣe pásítọ̀ yìí àbí pásítọ̀ yìí ni mi. Olúkúlùkù dá olùṣọ́ àgùntàn rẹ̀ mọ̀, àwọn olùṣọ́ àgùntàn náà sì dá àwọn ọmọ ìjọ mọ̀. Èmi yìí ṣe ìránṣẹ́ Ọlọ́run yín, ẹ̀ ń gbọ́ mi bá?
Débi pé ẹ mọ̀ rò pé àbí a ti fowó sọwọ́ sí daddy tipẹ́ ni. N ò fowó yín, ẹ mọ́ fún lówó yín. Kí mo sọ? Àní ẹ mọ́ fún mi. Àní ẹ tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run yín tí wọ́n sẹ̀sọ̀ lórí yín. Tó bá jẹ́ wípé irú òní tó jẹ́ ọjọ́ Sunday náà ṣe mo gbé igbá wájú yín, mo wá rí pé ẹ̀ fowó sí, mo wá kọ́ yín lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Tí ó wà lọ́kàn yín ni wípé torí pé daddy ò rí ìdá mẹ́wàá àtọrẹ gbà lónìí, òun lọ́fà tí wọ́n fi ń sọ. Mò ń sọnú Ọlọ́run fún yín ni. Èmi èsè ìránṣẹ́ Ọlọ́run tó gbé gbàdá mẹ́wàá àtọrẹ síwájú yín lónìí. Bẹ́ẹ̀ ni wọn ò mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run yín kankan rí. Èyí rere orí afẹ́fẹ́ leléyìí. Tó bá dé ọ̀dọ̀ yín, ẹ mọ̀ pé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe àtúnṣe ni o. Ìdánimọ̀ àwọn ọmọ ìjọ bíi Nábàlì, ìránṣẹ́ Ọlọ́run tó bá ti nírú wọn ṣọ́ọ̀ṣì, èyí tó fi mọ̀ rèé o. Ń bọ́yá o ti lọ́mọ ìjọ tàbí ètí lọ́mọ ìjọ. Tó bá jẹ́ pé àwọn ọmọ ìjọ bíi Nábàlì ló kóná ìjọ rẹ lọ tádùá àgbà, ètí ní member o, ètí ní member. Gbọ́, aláìláwọ̀ èèyàn ni wọ́n. Béèyàn bá ní àwọn ènìyàn bíi Nábàlì ń ṣọ́ọ̀ṣì, wọn èé lawọ́, wọn èé lawọ́. Ọjọ́ tẹ́ ẹ bá sọ wípé àkànṣe ẹ̀dáwó wà fún nǹkan nínú ìjọ, ìjọ náà lẹ́nu rí ọ́n ṣọ́ọ̀ṣì o. Ó tún dìgbà tí àkókò yẹn bá kọjá kí wọ́n tó fẹsẹ̀ ralẹ̀ dé, wọn ò ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Bẹ́ẹ̀ sì rèé, kò sí ìjọ kan tó wà lónìí tí wọn èé dáwó. Kódà láti àtètèkọ́ṣe ìjọ ni. Tí a bá wo inú ìwé àwọn àpòstélì, kódà àwọn tó ní lẹ́tà, àwọn tó ní lẹ́tà, wọ́n kówó yẹ wá, wọ́n pín nínú ìjọ àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni àwọn kan wà, pàápàá jùlọ àwọn ará Fílípì, wọ́n fi owó ran iṣẹ́ ìránṣẹ́ Paul lọ́wọ́ débi pé inú Paul dùn, ó sì gbàdúrà fún wọn. Ìjọ wo wọn ti dáwó? Ṣùgbọ́n àwọn èèyàn bíi Nábàlì nù ìjọ tí wọ́n háwọ́, wọn ò lè ṣe fún sí Olúwa. Bọ́ ọ bá nírú wọn member, wò ó mọ̀ pé bá ń kúnjọ ni wọ́n. Má fọkàn sí o pé àwọn eléyìí ọ̀ránṣẹ́ ránṣẹ́ rẹ lọ́wọ́. Ìdánimọ̀ àwọn ọmọ ìjọ bíi Nábàlì, wọn kì í lè jẹ́ olóòótọ́ sí sísan ìdá mẹ́wàá àti ọrẹ. Ìlẹ́ o bọ̀dá mi, àwọn tí wọ́n mọ Báíbù débi wípé wọ́n mọ̀ sọ fún mi wípé kò wá biblical, sísan ìdá mẹ́wàá ọ̀tọ̀nà mọ́ ní májẹ̀mú tuntun. Mo gbà fún ọ bẹ́ẹ̀. Ṣé títọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run rẹ náà sí òtún tọ̀nà ní májẹ̀mú tuntun? Praise the Lord. Wọ́n ní àgọ́tọ̀nàmọ́ kọ̀tọ̀nàmọ́ kò torí kò sí àwọn ọmọ Léfì mọ́, kò sí àwọn ọmọ Léfì mọ́. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run wà tí àwọn náà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ Léfì náà ti ń ṣiṣẹ́. Ẹ sì jẹ́ a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Bá a bá ní àwọn èèyàn bíi Nábálì ṣọ́ọ̀ṣì, wọn ò ní jẹ́ olóòótọ́ sí sísan ìdá mẹ́wàá. Bẹ́ẹ̀ ni ó lè máa kà wọ́n gbá, yes, daddy ìdẹ́rẹ́ o, iṣẹ́ dẹ̀ dúró dáadáa lọ́wọ́ wọn. Ìgbà tí iṣẹ́ dúró dáadáa lọ́wọ́ wọn, táwọn pa wọ́n ńkọ́, táwọn pa wọ́n kú ńkọ́? Ìránṣẹ́ Ọlọ́run tí ó bá sì fẹ́ di oníyẹ̀yẹ́ lójú irú àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀, àfi kó rọra kó ara rẹ níjàánu, kó rọra kó ara rẹ níjàánu, kí wọ́n rò pé ó fẹ́ máa tójú bọnú ayé àwọn. Gbàdúrà kí Ọlọ́run ó rán àwọn tí yóò bọ̀ wá sínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, àwọn abánigbẹ́rù iṣẹ́ Olúwa wọ́n ń bẹ. Àkàmọ́yé ẹ̀rí, àkàmọ́yé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń give testimony nípa àwọn tí Ọlọ́run rán sí wọn. Bàbá nírú wọn ṣọ́ọ̀ṣì tí wọ́n mọ́ bá ṣe fi sún tí wọ́n mọ́ bá ṣe fi fún Olúwa tó kékeré tí wọ́n ọ̀dọ́ ló ń pa wọ́n tí gbàdúrà kí Ọlọ́run rán àwọn míì wọnú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìkẹta, wọn kì í lè fi ọrẹ àtinúwá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn. Ọrẹ àtinúwá wọn ì lè fi fáwọn ìránṣẹ́ Ọlọ́run wọn. Àkókò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún la wà yìí. Olúkúlùkù ń plan fún bí ọdún ó ṣe dùn fún. Ẹni tí ó ra bàtà ti rà pamọ́, ẹni tí ó ra aṣọ ti rà pamọ́, ẹni tí ó ra oúnjẹ ti kó lé bàbí. Ẹ bá ń bi wọ́n léèrè pé níbo ni wọ́n tò ti àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn sí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ sẹ́ránṣẹ́ yìí, kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ ọdún dé, ẹ ti plan gbogbo rẹ̀, ó ti gún régé. Mo wí pé níbo lẹ tò ti àwọn ìránṣẹ́ Ọlọ́run yín sí? Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ sọ ní àkókò ọdún, níbo lẹ tò ti àwọn ìránṣẹ́ Ọlọ́run yín sí? Bẹ́ẹ̀ ti ra aṣọ fáwọn ọmọ yín, lẹ ra bàtà, níbo lẹ tò ti àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run yín sí? Mo sì ń bọ̀. Wọ́n jẹ́ àfibisọ́lóore sí àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn.
Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run yẹn gbàwẹ̀ gbàwẹ̀, gbàdúrà gbàdúrà, sẹ́sọ̀ lórí wọn. Ohun tí wọ́n padà fi sán fúrú ìránṣẹ́ Ọlọ́run wọn ni ìwà ìní ìlàwọ́ wọn. Nígbà tí wọ́n wà nínú ìṣòro, wọ́n rí ìránṣẹ́ Ọlọ́run wọn, ẹni tí ó dúró tì wọ́n nínú àwẹ̀ àti àdúrà, nígbà míì pẹ̀lú owó àti àkókò wọn. Ojú ìránṣẹ́ Ọlọ́run mọ̀ ń rí o. Àwẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run mi ń gbà fúnra rẹ̀ kò tó nǹkan o, bí èyí tó ń gbà fún ọmọ ìjọ. Ó ní lọ́pọ̀ ìgbà mọ́mọ́ sọ fún ìránṣẹ́ Ọlọ́run, èyí náà ẹ̀jẹ̀ gbàdúrà ọ̀dà fún ẹ̀, gbàdúrà dáadáa kọ́ dáa fún ọmọ yín. Àkókò tí ìránṣẹ́ Ọlọ́run mi rí gbàdúrà fún ọmọ rẹ̀ ó kéré jọjọ. Ẹrù jọ wọ́n wà lórí ìjọ náà rèé, àwọn ọmọ Ọlọ́run náà rèé, àwọn ahun, àwọn ahun. Ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún wọn, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, iṣẹ́ ń wọlé lọ́tùn lósì, owó ń dé, ọrọ̀ ń dé. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ ṣe wàhálà kú lórí wọn, wọn ò rántí wọn. Owó gbàmọ́ kú ní ọ̀pọ̀ fún ìránṣẹ́ Ọlọ́run rẹ̀. Mo wá wípé ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ Ọlọ́run wọn nílò ìrànlọ́wọ́ wọn, ṣe ni wọ́n ti ilẹ̀kùn ọkàn wọn pa. Ìgbà táwọn nílò ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run dìde, fàdúrà jagun, fi àwẹ̀ jagun fún wọn. Ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ Ọlọ́run tí wọn náà nílò wọn, tó yẹ kí wọ́n ran ìránṣẹ́ Ọlọ́run wọn lọ́wọ́, wọ́n ti ilẹ̀kùn ọkàn wọn, ti ilẹ̀kùn ọkàn wọn pa, ti ilẹ̀kùn ọkàn wọn pa. Wọ́n mọ̀ pé sẹ́ránṣẹ́ ọbẹ̀ ẹnìkan pàdé bẹ́ẹ̀ ni tí yóò sì mú kó yí padà lónìí láti ṣe àtúnṣe. Hallelujah. Ìránṣẹ́ Ọlọ́run kan ní ọdún tó lọ, pásítọ̀ ẹ lọ kí ó lọ gbàdúrà fún ọmọ ìjọ rẹ̀ ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún tó lọ. Ọ̀ndí wáwá jẹ́ ń lọ kí n lọ kí àwọn mẹ́mbà mi, kí n pray fún wọn o. Ó wá dé ọ̀dọ̀ kan lára ọmọ ìjọ, bó tiẹ̀ ṣe délé wọn lórí wípé ìdùnnú ṣubú lu ayọ̀ ń bí o. Kódà inú mùsùlùmí ó ní wọ́n wà débi wípé àwọn ọmọ wọn níbi tí pásítọ̀ yìí lọ, ńṣe ni wọ́n fi ẹran adìẹ ni wọ́n sọ di òkò tí ń lẹ̀ mọ́ra wọn níbi tí gbogbo rẹ̀ rọ̀ wọ́n lọ́rùn dé. Ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún wọn tán, wọ́n fẹ́ máa lọ. Ó ní ìyàwó arákùnrin bá ní, "Àdádì, ẹ dúró kẹ́ ẹ jẹun o, ráìsì wà ńlẹ̀, àmàlà wà ńlẹ̀, wo lẹ́ẹ̀jẹ̀ o." Kíá ó ní ọkọ arábìnrin yìí ti sọ fún ìyàwó ẹ̀ pé, "À, dádì ò lè jẹun báyìí, òní lọ́jọ́ ọdún, à, dádì ò lè jẹun, inú àwẹ̀ ni dádì ọ wà, inú àwẹ̀ ni dádì ọ wà." À jọ́ o, ọlọ́mọ mọ̀jà yéèyàn bàjẹ́ o. Ṣọ́ọ̀ṣì tí bàbá tí ìránṣẹ́ Ọlọ́run yìí tó ti kúrò náà ni arákùnrin ń lọ, arákùnrin àti ìyàwó rẹ̀. Kì í ṣe wípé ń lọ ṣọ́ọ̀ṣì mi, kì í ṣe pé ó jẹ́ aláìgbàgbọ́ o, ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ ni o. Wọ́n wá sọ fún ìyàwó rẹ̀ pé, "Dádì ò lè jẹun báyìí, dádì ò lè jẹun, òní lọ́dún, dádì ó wà nínú àwẹ̀ àti àdúrà lọ́ndì wáhùn lọ́jọ́ kìíní oṣù kìíní." Bàbá ìwà kọjú sí ọ̀kan lára àwọn ọmọ àwọn ẹni ń bá wọn sọ̀rọ̀. Ọkùnrin wa ń sọ fún ìyàwó rẹ̀, ìránṣẹ́ Ọlọ́run yìí wá gbọ́. Ó sọ fún ìyàwó rẹ̀ pé, "Ah, wo, rárá o, rárá, bá ń ṣe oúnjẹ mi díẹ̀díẹ̀ o, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ o, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ o." Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń bọ̀. Ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ lófìfo, ó sì padà lófìfo. Kéèyàn mọ́ kúkú lọ́mọ ìjọ gan sí ọ̀sán sí ọmọ ìjọ lélẹ́yìn ẹ́, àwọn ọmọ ìjọ atókù mọ́kù àmọ́ ọ̀nà ọ̀run má lọ sí ọmọ ìjọ nu ọmọ ìjọ ahun. Aráalé àwọn ọ̀gbádùn ahun, ìyàwó àwọn ọ̀gbádùn ahun, ọmọ tí ahun bí ọ̀gbádùn ahun. Ìránṣẹ́ Ọlọ́run tó ní ahun lọ́mọ ìjọ kò lè gbádùn rẹ̀. Hallelujah. Ìránṣẹ́ Ọlọ́run kan ni olóṣèlú kan wá máa ń gbàdúrà lọ́dọ̀ rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ti wá bọ́ olóṣèlú yẹn sọ̀rọ̀ pé, "Ẹ jọ̀ọ́ o, bí contract bá jáde o, àwọn ní àwọn tó ń ṣe bricklayer ní church, àwọn ní àwọn tó ń ṣe carpenter and furniture, ẹ dákun o, ẹ bá wọn gbé contract fún wọn o." Kò pẹ́ sígbà náà ni honourable bá pe ìránṣẹ́ Ọlọ́run pé, "Daddy, a fẹ́ gbéṣẹ́ kan jáde báyìí báyìí báyìí, ẹni tẹ́ sọ pé ó jẹ́ carpenter lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè é pé kó send àwọn details ẹ̀." Ni pásítọ̀ bá ń pe nọ́mbà bọ̀dà carpenter. Pásítọ̀ pé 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 nọ́mbà ring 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 ring, bọ̀dá ò gbé, bọ̀dá ò gbé. Bẹ́ẹ̀ sì ni Olóṣèlú honourable yìí ló ń pe pásítọ̀, ah, pásítọ̀, mo ti ní ìdí ẹ afẹ́sọ́mi tiẹ̀ báyìí. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Ìgbà tí honourable yẹn tún wá pe ìránṣẹ́ Ọlọ́run pé, "Daddy, tó bá ti lè di aago 3, tẹ́ ẹ̀ bá ti bá mi send details yẹn sà, a jẹ́ wípé àgbẹ̀fẹ́ lómi." So kọ́mọ́bà wá di òfò lé òfò àlejò, nìránṣẹ́ Ọlọ́run bá lọ bá kápẹ́ńtà kan tó wà níbi ẹ̀gbẹ́ chọ́ọ̀chì wọn. Iye ṣe member wọn o, kì í ṣe member wọn. Wọ́n bá ní sẹ́kọ̀ndẹ̀ jáde sẹ́ lè ṣe, ó lè ṣe é. Ẹni yẹn ni wọ́n padà gbé iṣẹ́ yẹ fún, millions of naira ní iṣẹ́ yẹ. Níbi tó lè dé, ìránṣẹ́ Ọlọ́run tó pe ìyàwó arákùnrin, "Mo ti ń pe daddy yín, mo ti pe daddy yín, ẹ sọ pé ká gbé call mi." Ìyàwó ẹ̀ tó pé kò tún gbé call daddy. Ṣùgbọ́n nígbà tí ohun gbogbo wá ṣẹlẹ̀ tán, tó wá rí wípé àṣẹ iṣẹ́ ni daddy ń pe òun fún, ó wá jẹ́wọ́ fún ọ̀kan lára ọmọ ìjọ wọn pé òun rò pé daddy fẹ́ béèrè fowó ni, òun rò wípé daddy fẹ́ béèrè fowó ni. Ọmọ ṣe o. Tó Ọlọ́run fún ọ ní àwọn ohun tó fún ọ yìí, kì í ṣe fún àǹfààní ti ẹnìkan. Kólòbó òróró, àpò ìyẹ̀fun àti ife tí ń bẹ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run rẹ tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, ó sì mú díẹ̀ nù tí Ọlọ́run fún ọ yìí, kó o fi sí kí ara ó lè bá a tu àwọn náà. Ẹ gbọ́ mi, ìdí tí ó fi yẹ láti tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run wa rèé o. Ìdí tó fi yẹ, àwọn ọmọ ìjọ aláìní kan sọ pé, "Yes, ṣé bí mo ṣiṣẹ́ mi?" Ṣágbára rẹ ló fi ṣe? Agbára rẹ ló fi ní tó o ní? Agbára rẹ ló fi ní tó o ní? Ìmọ̀ rẹ náà ló fi dáńtọ́ ọ̀dà yìí? Aláìmoore ni ọ́. Àwọn ìdí tó yẹ ká fi tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run wa rèé o. Àkọ́kọ́, nítorí ọ̀rọ̀ ayé wa tí ó gba àkókò wọn, ó yẹ ká tọ́jú wọn. Ọ̀rọ̀ ayé wa ló gba àkókò tiwọn. Àwọn náà mọṣẹ́ ṣe káwọn náà jálamba lọ bíi tiwa, ṣùgbọ́n ọ̀rọ̀ ayé tiwa ń ló gba àkókò tiwọn. Ọ̀rọ̀ ayé tiwa ni ò jẹ́ káwọn ò rí àkókò fún ara wọn. Torí náà, bọ́lọ́n bá ti ṣàánú wa, a gbọ́dọ̀ tọ́jú wọn. Two, nítorí tí wọ́n sún ẹ̀sọ́ lórí wa, ó yẹ láti tọ́jú wọn. Alóore ni wọ́n, àwọn ni wọ́n sún ẹ̀sọ́ lórí wa. Bí Ọlọ́run bá ti wá ṣàánú wa, ẹ jẹ́ á rántí wọn. Ìkẹta, nítorí wọ́n gba ìlàkọjá àti wàhálà wa bíi pé àwọn ni wọ́n ní, ó yẹ láti tọ́jú wọn. Tẹ́ bá rí bí ìránṣẹ́ Ọlọ́run míì ṣe ru ẹrù ọmọ ìjọ, ìṣòro ọmọ ìjọ tó gbà bí ìṣòro rẹ̀, kò wá yẹ kó dáa fúnru ọmọ ìjọ bẹ́ẹ̀ tán kó gbàgbé wọn. Bí ìránṣẹ́ Ọlọ́run rẹ tó bá ṣe takuntakun tí wọ́n gan mọ̀ pé, ah, daddy ọ̀jẹ̀ bẹ́ẹ̀, wọ́n gbìyànjú lórí mi, bọ́ bá dáa fún ọ tán, rántí wọn. Ìkẹrin, kí ara ó lè bá a tù wọ́n, kí wọ́n sì lè fi gbogbo ọkàn wọn dúró nínú iṣẹ́ ìsìn wọn, ó yẹ ká tọ́jú wọn. Àwọn kan ti gba sí Olúwa rí o, wọ́n ti kú òun sí Olúwa. Ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo rí ìránṣẹ́ Ọlọ́run kan, a wá jọ sọ̀rọ̀ náà ti ní ṣọ́ọ̀ṣì rí tí òun ti pa ṣọ́ọ̀ṣì tì, kódà ó ti ta ilẹ̀ ṣọ́ọ̀ṣì yẹ báyìí, ọmọ ìjọ ti túká. Hallelujah. Ìgbà tí ò sí ìrànlọ́wọ́ láti ibikíbi, tí àwọn ọmọ ìjọ háwọ́, tí ìyàwó rẹ̀ gan ti ń sọ pé, "Daddy, Ọlọ́run ò pè yín, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ẹ padà di iṣẹ́ yín. Daddy, Ọlọ́run ò pè yín, ẹ má fìyà jẹ, ẹ má fìyà jẹ ọmọ." Nígbà tára rẹ̀ ọ̀gbà mọ́, bàbá yá fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀, ó yá padà síbi ìdí iṣẹ́ rẹ̀ àárọ̀. Torí náà, káró lè bá a tu àwọn pásítọ̀ wa, ara tù wá, ẹjẹ́ wa náà fara tù wọ́n. Àwa ń rí jẹjẹ́ fún náà nù díẹ̀ tí Ọlọ́run fún wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àkókò Nehemiah. Ìgbà tí Nehemiah dé láti ṣe àtúnṣe tẹ́ḿpìlì, ó ti parí àtúnṣe tẹ́ḿpìlì, ó wá dé inú tẹ́ḿpìlì tán, kò ráwọn àlùfáà. Àwọn àlùfáà dàwọn ní àwọn àlùfáà láti gbò sígbò, àwọn àlùfáà ti lọ. Ibo wọn lọ? Wọn lọ kú, olúkúlùkù ti padà sídìí iṣẹ́ rẹ̀. Kí ló dé?
Nítorí àwọn èèyàn ò mú ìdá mẹ́wàá wá àti ọrẹ, wọn ò mú wá mọ́ tó kébi ọmọ bá sì lu àwọn ẹni ẹlẹ́ni pa, òǹkálùkù yá gba oko lọ. Ẹ jẹ́ á ka ìwé Nehemiah orí 13, ẹsẹ̀ 10 sí 12, Nehemiah 13:10 to 12. Mo sì mọ̀ pé a kò tí ì fi ìpín àwọn ọmọ Léfì fún wọn. Àwọn ọmọ Léfì àti àwọn akọrin tí wọ́n ṣe iṣẹ́, wọ́n ti sá lọ olúkúlùkù sí oko rẹ̀. Ẹsẹ̀ 11. Nígbà náà ni mo sì bá àwọn ìjòyè jà, mo wí pé, èéṣe tí ẹ fi kọ̀ ilé Ọlọ́run sílẹ̀? Mo sì kó wọn jọ, mo sì fi wọ́n sí ipò wọn. Ẹsẹ̀ 12. Nígbà náà ni gbogbo Júdà mú ìdá mẹ́wàá ọkà àti ọtí wáìnì titun àti òróró wá sí ilé ìṣúra. Bára bá dẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run wa náà, tinútinú wọn ò fi máa súre fún wa. Bẹ́ẹ̀ sì rèé, ìbùkún ń bẹ o nínú fífi fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Hallelujah. Ẹ tún wá gbọ́. Ní àkókò tí kò sí ohunkóhun nínú kólòbó òróró àti àpò ìyẹ̀fun àwọn ọmọ ẹ̀yìn Jésù, ìṣe ni wọ́n gba odò lọ láti lọ pẹja ńgbà tẹ́bi ń pa àwọn náà. Hallelujah. Nínú ìwé Jòhánù orí 21, ẹsẹ̀ 3, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹ wípé Símónì Pétérù wí fún wọn pé, èmi ń lọ pẹja. Wọ́n sì wí fún pé, àwa pẹ̀lú ń bá ọ lọ. Wọ́n jáde, wọ́n sì wọ inú ọkọ̀ ní òru náà. Gbà tí ò sí tí wọ́n fẹ́ jẹ, gbà tí ò sí tí wọ́n fẹ́ jẹ. Àwọn ọmọ ìjọ mi wọ́n wá sí church, wọ́n wá sí ìdúpẹ́ mọ́tò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà. Àdádì yẹn bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìjọba wa kí hallelujah. Ẹ̀ mọ́tò tí a rà yìí, a rà ní ₦7 million, ẹ kí hallelujah, hallelujah. Nígbà tí wọ́n ó ṣe ìdúpẹ́ mọ́tò ₦7 million, wọ́n mú 1,000, wọ́n fi 1,000 sínú envelope fún ìránṣẹ́ Ọlọ́run. Sẹ́rí Ọlọ́run ní ó ṣàánú àwọn Kìrìsìtẹ́nì àkókò yìí o. Èèyàn fẹ́ ṣèdúpẹ́ mọ́tò 7 million, mílíọ̀nù 7, ó wá mú ₦1,000, ó fi sínú envelope, wọ́n rún mọ́ dádì lọ́wọ́, wọ́n rún mọ́ dádì lọ́wọ́. Àwọn tí ń gbé ọmọ wá ṣọ́ọ̀ṣì lónìí, àgbẹ̀ ọmọ yìí wá fún ọ o, bàbá àjọ fún yàsí mímọ́. Nígbà tí wọ́n ó ṣe ìdúpẹ́ ọmọ fún yàsí mímọ́, ₦500 wọ́n fi inú envelope, wọ́n rún mọ́ dádì lọ́wọ́. Irú ìran aláìmoore wo rè? Ọlọ́run tó mú kó o rù lóṣù 9, tó mú kó o sọ̀ lóṣù 9, ₦500. Àwọn míì bí ọmọ yẹn wọn ò lè dá bí 350,000, 400, 500 operation. Sọ̀rọ̀ tí ò ju ₦500 lọ. Aláìmoore ni ọ́, aláìmoore ni ọ́. Ìránṣẹ́ Ọlọ́run náà ló ń pè torútorú. Àdádì mọ́ lálàá o, òrìrà rẹ̀ nù pósí o, ẹ ṣàánú mi, olójú bàbá bàbá lẹ̀ ní wọ́n tó gbàdúrà gbàdúrà fún ọ lóru. Ìgbà tó o bímọ tán, ó sọ pé ₦500, sọ pé 500, ojú gan ní tí ọ ₦100 lọ, ọ̀pọ̀ ₦100 lọ ọba sí. Inú ọ̀fà tó pé ó nira fún ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run láti lè rán ọmọ wọn lọ síléèwé tó dáa, ọmọ wọn láti lè rán wọn lọ síléèwé tó dáa nígbà tí ò sówó. Nígbà yẹn gbogbo ọmọ ìjọ wọn, ọwọ́ wọn bó ṣe kárè, wọn mọ bá ti fi fún ni, wọn bá ṣe tọ́jú ìránṣẹ́ Ọlọ́run. Ló fi jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run míì láàrin ọdún, ìránṣẹ́ Ọlọ́run míì ò ra aṣọ méjì, kò ra aṣọ méjì, níbo ló ti fẹ́ rówó? Ẹ̀yin ọmọ ìjọ sì rè lẹ́ ń pààrọ̀ aṣọ, ilẹ̀ ń yọ̀ dòó ní gbogbo ọjọ́ Sunday. Yóò dáa fún wa lórúkọ Jésù o. Mo gbé ní àkókò sẹ́ránṣẹ́ Jésù, àkókò tí Jésù fẹ́ fún àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ń jẹ. Jésù wá ṣe àkíyèsí wípé kò sóhunkóhun nínú kólòbó òróró àti àpò ìyẹ̀fun. Kí wọ́n á la fẹ́ ṣe báyìí? Jésù wá pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìwé Jòhánù orí 6, ẹsẹ̀ 5 sí 13. Ẹ jẹ́ á ka díẹ̀ nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ǹjẹ́ bí Jésù ti gbé ojú rẹ̀ sókè tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn wá sọ́dọ̀ rẹ̀, Jésù wí fún Fílípì pé, níbo ni a ó ti ra àkàrà kí àwọn wọ̀nyí lè jẹ? Ó sì sọ èyí láti dán wọn wò, nítorí òun tìkára rẹ̀ mọ ohun tí òun ń ṣe. Fílípì dá lóhùn pé àkàrà 200 owó idẹ kò tó fún wọn, tí olúkúlùkù wọn ìbá fi mú díẹ̀ díẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Áńdérù arákùnrin Símónì Pétérù, wí fún un pé ọmọdékùnrin kan ń bẹ níhìn yìí tí ó ní ìsù àkàrà baálé márùn àti ẹja Kéékèèké méjì. Ṣùgbọ́n kí ni wọ̀nyí jẹ́ láàrin àwọn ènìyàn tí ó pọ̀ tó báyìí? Ẹsẹ̀ 10, Jésù wípé, ẹ mú kí àwọn ènìyàn jókòó lórí koríko. Ẹsẹ̀ 11, Jésù sì mú ìsù àkàrà wọn nì, nígbà tí ó sì dúpẹ́, ó pín wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ohun tí mo fẹ́ fàyọ níbi tí mo kà rèé. Ọmọdékùnrin tá a mọ orúkọ rẹ̀ kò dún àkàrà yẹn mọ́ Jésù lọ́wọ́, kò sọ pé rárá, kò sọ pé n ò lè fi àkàrà, n ò lè fi búrẹ́dì àti ẹja tí màmá mi ní pé kí n jẹ, n ò lè fi lẹ̀. Ọmọ yẹn yọ̀ǹda gbogbo rẹ̀. Jésù ò lè ṣiṣẹ́ nínú òfìfo, ṣùgbọ́n a máa ṣiṣẹ́ nínú ohun díẹ̀, nínú ohun díẹ̀. Ẹ wo bí agbára Jésù ṣe tó. Àkàrà ọmọ yẹ àti ẹja rẹ̀, Jésù wá sọ di púpọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká lọ ka ẹsẹ̀ 13. Nígbà tí wọ́n sì jẹ tán, ó ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni wọ́n kó wọn jọ, wọ́n sì fi àjẹkù ìṣù àkàrà baálé márùn náà kún agbọ̀n 12, èyí tí ó sì kù fún àwọn tí ó jẹun. Ẹ ti báyìí, agbọ̀n 12 tó jẹ́ àjẹkù ni wọ́n kó. Jésù wípé kí wọ́n kó jọ, kó má jẹ́ kó ṣòfò. Tí a bá wò wípé ta ló yẹ kó ní agbọ̀n 12 tó ṣẹ́kù yìí, ta ló yẹ kó ní sà? Ẹ ọmọ yẹn ni ó fi díẹ̀ lẹ̀, yóò wá fi gba ọ̀pọ̀lọpọ̀. Yàtọ̀ sí ìyẹn, àmọ́ orúkọ ọmọ yẹn, ṣùgbọ́n bí a bá jọ pàdé nígbòóṣe, a ó tọ́ka sí ọmọ tí Jésù gba ìsùn àkàrà àti ẹja lọ́wọ́ rẹ̀ rèé o, tó fi pín fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tí ìwọ náà ń ṣe lónìí nínú ìjọ tí ó ní mú kí orúkọ rẹ̀ ó parẹ́? Bóyá ò tiẹ̀ lọ sínú ìjọ yẹn mọ́, tàbí ikú ló sí ọ nípò. Kí ni tá a rí tọ́ka sí nípa rẹ̀? Kí ni ohun tí Bíbélì wí nípa ẹ̀kọ́ yìí? Bóyá ó tiẹ̀ wà ní ìbámu pẹ̀lú Bíbélì pé ká fi fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, ká fi fún àwọn tí ò ní, tàbí kò sí ní ìbámu. Ẹ jẹ́ á ka ìwé Kọ̀ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 14 nínú Májẹ̀mú Tuntun tó nù o. 1 Corinthians 9:14. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Olúwa sì ṣe ìlànà pé àwọn tí ń wàásù ìrere kí wọ́n máa jẹ nípa ìyìn rere. Ẹ̀yin lẹ́bọ̀ pásítọ̀ yìí, ẹ̀yin lẹ́bọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí. Ìlànà Ọlọ́run nìyẹn pé àwọn tí ń ṣiṣẹ́ nídìí iṣẹ́ ìyìn rere, wọ́n gbọ́dọ̀ jẹ nínú rẹ̀. Kí wọ́n á ló dé lónìí tẹ́ ẹ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run yín ní ohun tó yẹ kí wọ́n ó jẹ? Ìwé Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 17 sí 18, ó wí pé àwọn alàgbà tí ó ṣe àkóso dáradára ní kí á kàyẹ sí ọlá ìlọ́po méjì pẹ̀lú àwọn tí ó ṣe làálàá ní ọ̀rọ̀ àti ní kíkọ́ni. Ẹsẹ̀ 18, nítorí tí ìwé mímọ́ wípé ìwọ kò gbọdọ̀ dí màálù tí ń tẹ ọkà ní ẹnu, àti pé ọ̀yà alágbàṣe ò tọ́ sí. Ìwé Nọ́mbà, Númẹ́rì nìyẹn, orí 18 ẹsẹ̀ 21, Nọ́mbà 18:21. Sì kíyèsí, èmi sì ti fi gbogbo ìdá mẹ́wàá ní Ísírẹ́lì fún àwọn ọmọ Léfì ní ìní nítorí iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe, àní iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Bí ó bá wá sí àwọn ọmọ Léfì mọ̀ lónìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ń bẹ nínú ìjọ Kristi tí a gbọ́dọ̀ tọ́jú wọn o. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9, ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 wípé fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Ìwọ lè má jágbẹ̀ kọjú òṣìṣẹ́ ìjọba, nínú owó tó ń rí, fi bọ̀wọ̀ fún Olúwa, fi fún àwọn ìránṣẹ́ Olúwa. O lè jẹ́ oníṣòwò, nínú tó ń rí, fi fún àwọn ìránṣẹ́ Olúwa. Ránṣẹ́ ìránṣẹ́ ìjọ tó wà lọ́wọ́, ránṣẹ́ Ọlọ́run rẹ lọ́wọ́ bó bá wà ní ipá àti agbára rẹ láti ṣe. Ẹ já wá wo àwọn ìbùkún tí ó wà fún àwọn tí ń tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn. Ẹni tí ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ yóò jèrè Ọlọ́run nípasẹ̀ ìránṣẹ́ Ọlọ́run rẹ̀. Tó o bá ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run rẹ̀, ó jèrè irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìwé Matthew orí 10 ẹsẹ̀ 41, ó wí pé ẹni tó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì, ẹni tó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo. Tó bá ràn ìránṣẹ́ Ọlọ́run rẹ lọ́wọ́, àwọn náà ò ní gbàgbé rẹ̀ nínú àdúà, nínú akitiyan. Kódà wọn ò tó fẹ́ kí ayé rẹ kó máa tẹ̀síwájú. Ìránṣẹ́ Ọlọ́run tó wò sòsò tó fún ní ₦50, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó mọ́ọ́rẹ́, yóò mọ̀ pé bọ́ bá ní jù bẹ́ẹ̀ lọ yóò ṣe, yóò tó túbọ̀ máa gbàdúrà fún ọ sí. Ẹ gbọ́, Ọlọ́run yóò mú iṣẹ́ rere rẹ wá sí ìrántí tó bá ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run rẹ. Hebrew 6:10, ó wípé nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀, Nípa iṣẹ́ ìrànṣẹ́ tí ẹ ti ń ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe. Tún gbọ́, Olúwa yóò bù sí iṣẹ́ rẹ, Olúwa yóò sì bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. Ìwé Òwe 11:25, ọkàn ìṣoore láàmú sanra, ẹni tí ó ń bu omi rin ohun tìkára rẹ̀ láàbù omi rin pẹ̀lú. Àwọn èrè tó wà fún àwọn tó ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 18 sí 19, ibẹ̀ ni Paul ti gbàdúrà fún àwọn ènìyàn náà jọ Fílípì tí wọ́n nawọ́ sí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Àwọn ènìyàn náà jọ Fílípì, wọ́n ṣe dáadáa, wọ́n nawọ́ síṣẹ́ ìránṣẹ́ Paul. Paul wá wípé, ṣùgbọ́n mo ní ohun gbogbo, mo sì ti di púpọ̀, mo sì kún nígbà tí mo gba nǹkan wọn nì tí a ti rán láti ọ̀dọ̀ yín wá lọ́wọ́ Ẹ̀pàfródítù, ọrẹ olóòórùn dídùn, ẹbọ ìtẹ́wọ́gbà tí í ṣe inú dídùn gidigidi sí Ọlọ́run. Ẹsẹ̀ 19, ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Àwọn tí àdúrà yóò bá ní àwọn tí wọ́n ní ọwọ́ sí ìdáwó fún ìrànlọ́wọ́ ṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù. Bí ìránṣẹ́ Ọlọ́run kan náà bá dìde lónìí nínú ìjọ tó bá wípé, ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín, gbogbo yín kọ́ ni àdúrà wọn bá. Ọlọ́run ní pèsè fún ẹ̀yin kan, Ọlọ́run ní pèsè fún yín. Hallelujah. Gbogbo ọwọ́ tí ọba ti mọ bá a ṣe fún ìránṣẹ́ Ọlọ́run, tí ọba ti mọ bá a ṣe ṣe fún sí Olúwa, tó jẹ́ wípé gbogbo ohun tó ní ó tilẹ̀kùn ọkàn rẹ̀ pa ni, Ọlọ́run kò ní pèsè ní kíkún fún ọ. Mọ́kùlẹ̀ sàmì, bọ́ bá sàmì, ọfà mi rẹ̀ ṣòfò ni, ọfà mi rẹ̀ ṣòfò ni. Ní àkókò òjò rẹ̀, ìránṣẹ́ Ọlọ́run rí o mọ̀. Ìgbà ọba wa dá fún ọ tí ó rí bó ṣe rí tẹ́lẹ̀ fún ọmọ tí ohun gbogbo gbẹ ọ̀sẹ̀ àmọ́ wá pásítọ̀ rẹ, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi," kó rí bó ṣe kó rí ẹbí. Ìgbà tó dáa fún ọ, sọ ọmọràn sí Ọlọ́run rẹ, sọ ọmọràn sí Ọlọ́run rẹ. Ọlọ́run ọgbà ọ. Kí ni àwọn tí ó yẹ kí o ṣe lẹ́yìn ẹ̀kọ́ yìí? Àwọn tó yẹ kó o ṣe rè. One, gbọ́ mi dáadáa, ó tó gẹ́. Pàgbólò ń daddy tàbí mummy, à ń gbádùn yín tì. À daddy, à ń gbádùn yín o. Ṣé bó o ṣe ń gbádùn wọn sàn náà ń gbádùn rẹ? Ìránṣẹ́ Ọlọ́run ò gbádùn rẹ. Wá gbàdúrà fún ọ tán, "Daddy, à ń gbádùn yín o, à ń gbádùn yín o." Okólẹ̀ síwájú, wọ́n gbàdúrà fún ọ sí òsì kú ọbẹ̀, "Daddy, à ń gbádùn yín o." Ìyanu ṣẹlẹ̀, ọkàn give testimony láì mú ọrẹ kankan wá, "Daddy, à ń gbádùn yín o." Pàgbólò yín tí o lẹ́yìn ẹ̀kọ́ yìí. Bó o bá ti ń gbádùn ìránṣẹ́ Ọlọ́run rẹ, jẹ́ kí àwọn náà máa gbádùn rẹ, kẹjọ máa gbádùn ara yín. Gbọ́ mi o. Two, máa nawọ́ sí ìránṣẹ́ Ọlọ́run rẹ lóòrè kóòrè. Three, ṣe àkíyèsí ìgbà àti àkókò tí ìránṣẹ́ Ọlọ́run rẹ wà lọ́wọ́lọ́wọ́. Máa mọ àkókò tí wọ́n wà, yóò ṣàkíyèsí ẹ̀. Bóyá àkókò tó yẹ kó o nawọ́ sí wọn ni, ìwọ náà ó mọ̀, súnmọ́ wọn. Ẹ̀kẹrin, má ṣe rò wípé o kò lè fún ìránṣẹ́ Ọlọ́run rẹ ní nǹkan mọ́ nítorí àwọn gan wọ́n ti ní tó. Rárá o. Praise the Lord. Tá a bá sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lówó lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, àwọn ọmọ ìjọ wọn ló sọ wọ́n di tí wọ́n dáa. Èso tẹ́rẹ́tẹ́rẹ́ wọn ló di bú. Bó ṣe yẹ kí ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run wó rí nìyẹn. Wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ra bàálù, wọ́n kọ́lé mọ́lé. Àwọn ọmọ ìjọ ló sọ wọ́n di bẹ́ẹ̀. Àánú tí wọ́n rí gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ìjọ tí wọ́n lawọ́ ni. Bẹ́ẹ̀yàn bá ní ọmọ ìjọ mílíọ̀nù 1, bí wọn ò bá lawọ́, bí ẹni tí ò lọ́mọ ìjọ ní, ebi ọkàn mọ́ pọ́ńtò ń kalẹ̀ ni. Praise the Lord. Torí náà, má ṣe sọ wípé nítorí pé ìránṣẹ́ Ọlọ́run mi ti ní, n ò ní fún wọn. Máa fún wọn, máa fún wọn. Àṣẹ Ọlọ́run ní eléyìí o. Ẹlẹ́ẹ̀karùn-ún, má sọ̀rọ̀ wípé ohun kékeré láti fún ìránṣẹ́ Ọlọ́run rẹ. Ah, mi ì dẹ̀ wà ní much lọ́wọ́ o. Ah, wò ó, má sọ̀rọ̀ pé ó kéré. Bó ṣe ₦500 fún ìránṣẹ́ Ọlọ́run rẹ, ń tó nínú, ń tó nínú, ń tó lágbára nu, ń tó lágbára nu. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí òye ohun gbogbo náà sì yé, wọ́n fi tìfẹ́tìfẹ́, tinú dídùn tinú dídùn, wọ́n fi gbà lọ́wọ́ rẹ. Èmi ò sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run àfipá gbowó o. Ọ̀rọ̀ wọn kò bẹ́ẹ̀ kọ́ yìí lọ. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dúró lórí òótọ́, tí wọ́n gbé òtítọ́ dání, tí wọ́n ṣe iṣẹ́ yẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́, ẹ ràn wọ́n lọ́wọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wà ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Ní ìparí, ṣe èyí tí Ọlọ́run fi sí ọ lọ́kàn láti ṣe fún ìránṣẹ́ Ọlọ́run rẹ tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní agbègbè rẹ. Àkókò ọdún la wà yìí. Ẹ nawọ́ sí ìránṣẹ́ Ọlọ́run yẹn, fún wọn lóúnjẹ, ẹ ra oúnjẹ fún wọn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó wà ní agbègbè ní àyíká yín, bó bá wà ní ipá àti agbára yín, ẹ ràn wọ́n lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n nílò ìrànlọ́wọ́, ẹ̀yin náà mọ̀, ẹ ṣàánú wọn, ẹ fún wọn lówó. Èyí tí ẹ bá ní ipá àti agbára láti ṣe tí ẹnikẹ́ni ò tí ní ọ̀gbọ̀ngbọ̀n láti ṣe, ẹ ṣe, ẹ gba èrè rẹ̀ níhìn àti ní ayé tí ń bọ̀. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ wá darapọ̀, ẹ kàn fi àtẹ̀jíṣẹ́ "Mo fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group". A ní ẹ̀gbọ̀ngàn fún ìdánilẹ́kọ̀ọ́ ní orí WhatsApp. Bí ẹ bá ti darapọ̀, lẹ́yìn náà bá máa gba àwọn audio àti fídíò PDF tó ti iléeṣẹ́ ìránṣẹ́ ìjáde. Mo sì ń fi àsìkò yìí sọ fún wa, gbogbo àwa tí a jẹ́ ajínrere, àwa evangelist, ìdánilẹ́kọ̀ọ́ lóṣù 3 yóò wà fún wa. Ẹ bẹ̀rẹ̀ sí ní forúkọ lẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní fi orúkọ sílẹ̀ báyìí fún ìdánilẹ́kọ̀ọ́ lóṣù 3 fún gbogbo àwọn ajínrere ní gbogbo àwọn ajẹ́rí ọkàn. Ẹ jẹ́ kí a jọ darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ náà. Yóò wáyé nínú oṣù kejì, yóò wáyé nínú oṣù kejì. Ẹ fi àtẹ̀jíṣẹ́ "Mo fẹ́ darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ àwọn ajínrere", ẹ fi ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. A ó san owó péréte o fún nítorí dátà eléyìí tí a ó lò nínú gbọ̀ngàn náà. Orí ẹ̀rọ WhatsApp òun náà ni a ó ti máa pàdé fún ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ajínrere, àwọn ajèrè ọkàn. Ẹ jẹ́ ká fi sọ́kàn àti ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò, General Bible Study wa, níbi tá a ti mọ̀ ní àǹfààní láti gba àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ náà tó ti iléeṣẹ́ ìránṣẹ́ ìjáde. WhatsApp number tí a fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí nìyẹn. Orúkọ tèmi ni Ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. A tún máa pàdé nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa ilé tó tún ń bọ̀ lọ́nà bí Kristi bá fẹ́. Àlàáfíà Jésù Olùgbàlà àti orí ọ̀fẹ́ rẹ̀ kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ ti Jésù.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀, olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.